BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tẹ́nítẹ́ní tàkísà ní tààtàn, kódà àní ẹ̀yin lè yan wà wá lè yan yín. Bí èèyàn bá jẹ́ tẹ́ni kì í wò kàn ní ẹni ìfẹ́ wá sí lẹ́ní o. Tẹ́ fi wò kàn ní wa, tẹ́ sì ń kọ ojú ìwòye tiyín náà síbẹ̀. A rí bẹ́ẹ̀ ti ṣe kọ́ lánàá nínú àwọn ìròyìn wa kan eléyìí tá a gbé jáde, eléyìí tá a ti ṣàfihàn wípé ọ̀jọ̀gbọ́n kan tó ń jẹ́ Ṣóyínká wípé ọgbẹ̀mímì lẹ́ni ọmọ ọdún 95, ìyẹn 85, tẹ́ ẹ̀ bá gbàgbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí òun ló fẹ́ kó wàhálà sílẹ̀. Ẹ fọkàn ara yín balẹ̀, àlàyé tó wà ń bẹ̀ lélẹ́yìí. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, gbogbo ayé ló mọ̀ ọ́n wípé ọ̀jọ̀gbọ́n ni. Bákan náà la tún ní ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Ṣóyínká tí í ṣe àbúrò fún ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká sì rèé, àbúrò rẹ̀ lọ́gbẹ̀mímì eléyìí tó jáde kúrò láyé. Nínú kíkọ sílẹ̀ tá gbìyànjú láti kọ sílẹ̀, Fẹ́mi ibẹ̀ ló sọnù nígbà tí wọ́n ń kọ́ tó fi di ọ̀jọ̀gbọ́n Ṣóyínká. Ẹ má ṣì gbọ́ o, ẹ sì má ṣì túmọ̀, nítorí wípé àṣìwí wọ́n wípé kò tá sì sọ, ṣùgbọ́n a mọ̀ pé fẹ́ wà lẹ́ni. Ẹ ṣeun púpọ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jèbùrí àwọn olùgbẹ́bẹ̀ wọ́n dágbà tí ò bínú ọlọmọ rẹ̀ pọ̀ bá a sì jẹ́kọ́ tán. Ẹ mọ̀ wípé a máa darí jèwe ni. Ẹ kú kàlẹ́, ẹsẹ̀ kú ojúmọ́ ní dédé àsìkò yìí. Ọ̀dẹ̀ òdòbí lọ́ọ̀dẹ kó wáyé o. Ẹ ṣeun ṣeun. Ojúmọ́ aláyọ̀ lètò eléyìí tá a tún ti kó dé lóní kẹ̀kẹ́lúkẹ́ lójúmọ́ òní. Gẹ́gẹ́ bá a sì ṣe kó dé lóní kẹ̀kẹ́lúkẹ́, a bẹ̀rẹ̀ sí mọ́ kà á fún yín náà nìyẹn lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ. Àwọn kókó ròyìn ti wà wájú mi ń bí láàárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí mú lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Àkọ́kọ́ ròyìn eléyìí tó wà níbí òun ló ń ṣàlàyé làbárè wípé àwọn jàǹdùkú míì tún rèé o, wọ́n ya bo ilé ìwòsàn nípínlẹ̀ Ọ̀ṣun. Ogun ń bẹ nílẹ̀ yìí nìròyìn yẹn wí. Ó gbé àkọlé yẹn lérí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn bó ṣe ṣẹlẹ̀ o. Ìmíì tó tún jáde, wọ́n wí pé ń ṣe ni bí eré orí ìtàgé gẹ́rẹ́ lórí lásìkò tí òyìnbó kan tó ń fapá jánú. Òyìnbó tí ń fapá jánú yìí ni wọ́n ní ọmọ yahoo kan ló mú wọ orílẹ̀-èdè Nàìjíríà wá níbi ọjọ́ mélòó kan sẹ́yìn. Wọ́n ní kí ló dé sí lé ojú rẹ̀ bá fó, lòyìnbó bá bẹ̀rẹ̀ sí pariwo pé ó lo nǹkan fún un wá sórílẹ̀-èdè Nàìjíríà ni. Fídíò náà ẹ wò ó, làbárí ọ̀rọ̀ ẹ gbọ́, kódà tí iléeṣẹ́ ọlọ́pàá sọ lórí ẹ̀, ẹ tún mọ̀ ọ́n lójúmọ́ tó mọ́ lónìí. Ìyẹn bẹ́ẹ̀. Míì tó jẹ jáde níwájú mi tó tún ń sọ wípé igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n yọ kúrò bí ẹ ń yọ jìgá, wọ́n ti ṣàfiléde iye àwọn aṣòfin 24 nínú aṣòfin 26 eléyìí tí wọ́n buwọ́lùwé láti yọ kúrò nípò. Ẹ gbọ́ yẹn náà lójúmọ́ òní àtàwọn ẹ̀sùn tí wọ́n kà sí lẹ́sẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀, ó dúró sápá bẹ̀. Ìmí wà ń bí Orji Uzor Kalu, ó sì ń dúró lórí ọ̀rọ̀ rẹ̀. Òun wí pé tèmi ti ń tòótọ́, yóò léwu o fẹ́gbẹ́ òṣèlú APC bí wọ́n bá mú Muslim Muslim ticket. Làbárẹ̀ ìròyìn ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Ìmí tó wà ń bí níbi tí Tinubu ti ń sọ̀rọ̀, ó wí pé ipò gbákejì mi, ẹ fẹ́ gbọ́, inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì ní tìmọ̀. Ẹ yé palanti, ẹ yé pariwo kí lórí ìròyìn míì táwọn kan ń gbé kiri nígboro ayé.
Yẹn náà bẹ́ẹ̀, ó dúró wámúwámú lójúmọ́ tó mọ́ lónìí, tẹ́sí láǹfààní àti gbẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn nígbà ń bá wọnú ìròyìn lónìí sàn án láàárọ̀ ní. Kódà wọ́n tún wí pé àwọn ọkọ̀ ojú òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, òun tún rèé o, wọ́n ti ń daṣẹ́ lẹ̀ lọ rèé o. Kí ló fà á? Kí sì ló ṣẹlẹ̀ táwọn ọkọ̀ ojú òfurufú ò fi ní ṣiṣẹ́ mọ́ nílẹ̀ yìí? Ẹ gbọ́ lójúmọ́ tó mọ́ lónìí. Àwọn ìròyìn yẹn pọ̀, ó létè ń bọ̀, ó tò lọ́wọ́ ọ̀wọ́ bí ọmọ iléèwé. Ẹ wò ó, lójú òní àtúnjọ gbádùn ara wa dọ́ba lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹsẹ̀ làwọn kan ń pè mí lónìí lónìí. Ẹ tó ń gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ó yá, kí n gbéra ńlẹ̀, kí n sáré lọ sókè lọ́hùn-ún, ṣùgbọ́n kí n tó lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube abẹ́ ṣé wò tó sì ń gbádùn mọ́ yín yẹn, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ tẹ notification bell, ẹ like, ẹ comment, ẹ share. Lójú Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀, òun lẹ máa fi pè sí yàrá ìpolówó ọjà wa lówó tí ò sì gájára lọ ní ẹgbẹ́ ntẹ̀ ń tà wá sí kan ní BGI. Ìrọ̀rùn lọ́bàdé. Ẹ̀kú kalẹ̀, ẹ jẹ́ àròkè lọ́hùn. Tá a bá ti dé, àwọn ìròyìn lónìí sàn án.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà nù.
Tọ́ ẹ káàbọ̀ látòkè lọ́hùn-ún. Ẹ já máa wọnú ìròyìn yẹn tán lóní kùnkùndán láàárọ̀ òní. Àwọn ìròyìn yẹn létè bọ̀ wájú mi. Mo gbójú mi wọnú àwọn ìwé ìròyìn wọn ni mo níbo ìròyìn mi àkọ́kọ́ tòwúrọ̀ òní ó ti wá. Ìròyìn yẹn lòun máa jẹyọ jáde wá látinú ojú òpó ayélujára kan tí wọ́n ń pè ní Interregion. Ibẹ̀ nìròyìn àkọ́kọ́ tí ń kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mú jáde tó ti jáde síta wípé pẹ̀lú ìdásí Emefiele tí í ṣe gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ń ṣe ni àwọn òṣìṣẹ́ ọkọ̀ ojú òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà sì sọ pé àwọn bẹ̀rẹ̀ sí máa wo sẹ́ràn táwọn ò sì ní ṣiṣẹ́ lásìkò yìí. Kí ló dé o? Ẹ gbọ́ làbárí ìròyìn. Àwọn ẹgbẹ́ kan ní tí wọ́n pè ní Online Operators of Nigeria, AON, òun ni wọ́n ti ké gbàjarè sóde wípé owó tí wọ́n fi ń ra epo sí ọkọ̀ ojú òfurufú wọn ló ti fẹ́ gbẹ̀mí lẹ́nu àwọn. Ìdí nìyẹn táwọn sì fi ń kéde ẹ̀ báyìí wípé àwọn ti bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì náà nu, táwọn ò sì ní ṣiṣẹ́ lásìkò yìí o, nítorí ńgbà táwọn bá ra epo lówó rọ̀gùnrọ̀gùn eléyìí tó jẹ́ pé ó ti wá gbogbo jù, ńgbà tá bá rà ní ₦714 per litre, wọ́n ní kí làwọn fẹ́ fi kó? Ẹ dákun, kí làwọn fẹ́ fi mọ́ tìlẹ́gbẹ̀ẹ́? Wọ́n ní eléyìí ó ti fẹ́ ṣàkóbá ńláńlá. Eléyìí gan ni wọ́n fi sóde nípasẹ̀ ẹni tó jẹ́ igbákejì ààrẹ fún ẹgbẹ́ náà, ìyẹn Alàgbà Ellen Onyema. Òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ẹ wò ó, níbi ọ̀rọ̀ dé dúró, ìgbà tó sì ti di pé wọn ò gbégbèsè, ìjọba ò sì ṣàtìlẹ́yìn tó yẹ kán ṣe tó eléyìí tí wọ́n fẹ́, ọkọ̀ ojú òfurufú ò ní lè rìn. Bóyá ká máa ra gorí ilẹ̀ wa jẹ́jẹ́ jẹ̀jẹ́ tàbórí omi nìròyìn ẹ̀ ń wí. Ọ̀pọ̀ fẹjú kẹ̀kẹ́ síbẹ̀ tó ń wí pé Olúwa o, orílẹ̀-èdè Nàìjíríà, ibo ni wọ́n ń wakọ̀ rẹ̀ lọ lásìkò yìí? Ìyẹn bẹ́ẹ̀, ó gbọ́ títà, ó jókòó. Ìròyìn míì tó jẹ jáde síta níwájú mi, eléyìí ló ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ òṣèlú. Ọ̀rọ̀ òṣèlú àkọ́kọ́ ròyìn, ibẹ̀ ni mo ti ń wo aṣíwájú inú ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ ọmọye wọn nínú ẹgbẹ́ òṣèlú náà sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí àwọn èèyàn ti ń gbé pò yí ẹnu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n wí pé ǹjẹ́ igbákejì rẹ̀, ibo ni ó ti mú un?
Táwọn míín sì ṣèkìlọ̀ pé àfi kó má mú o nínú ẹ̀sìn mùsùlùmí, kó má bàa jẹ́ ààrẹ láti inú ẹ̀sìn mùsùlùmí, igbákejì rẹ̀ náà láti inú ẹ̀sìn mùsùlùmí. Ó ti wá tó sọ̀rọ̀ síta gbangba ń bí wípé ẹ wá ń bì, ẹ yé kégbe, ẹ sì yé fúnra yín ní orí fífọ́ o, nítorí wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ò ṣetán láti mú igbákejì òun nínú ẹ̀sìn tóun ṣe tó jẹ́sìn mùsùlùmí. Òun ló ń ṣetán wàyí láti mú igbákejì òun nínú ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì. Ó ní ẹ lọ fọkànbalẹ̀. Eléyìí ló bá àwọn oníròyìn sọ wípé kí wọ́n lọ fọkànbalẹ̀ níbi ọ̀rọ̀ dé dúró. Bákan náà lọ̀pọ̀ tó ń fojú wo ti ẹni tí í ṣe igbákejì ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ẹni tí ṣe Àtíkú Abubakar, wípé báwo ni ọ̀rọ̀ tiẹ̀ ló ṣe jẹ́, ibo lòun náà ti mú igbákejì? Ẹ wò, ìròyìn ẹ̀ pọ̀ fẹjú kẹ̀kẹ́ tó wípé pẹ́pẹ́ pé ó pin lọ́sẹ̀ yìí, ẹni tí ó ní kálukú wọn mú fún ipò igbákejì yóò tó ṣe fífi sóde, yóò tó di fífi sóde láìpẹ́ láì jìnnà, tá a sì bẹ̀rẹ̀ sí mọ bó ṣe ń lọ lápá abẹ yẹn bẹ́ẹ̀. Òmíì tó wà ń bí Orji Uzor Kalu rèé o, ó ń wí pé tèmi ti ń tòótọ́. Ǹjẹ́ lẹ mọ̀ wípé ìyàwó Tinubu pásítọ̀ ló jẹ́? Ìyàwó Tinubu sì rèé, èèkàn kan náà sì tún ni. Orji Uzor Kalu ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ wípé bó ṣe já pé ìyàwó Tinubu jẹ́ Kìrìsìtẹ́nì, ó ní òun àti Tinubu tó jẹ́ mùsùlùmí jọ ń gbé papọ̀ ní láti ọjọ́ yìí tí ò sì ṣe wú mẹ́. Ó ní kò sí wàhálà. Ó ní àìmọye irú ẹ̀ tá a sì máa ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ṣe wá fẹ́ gbọ́ n tó pé ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ yìí bá bá fẹ́ jáwé olúborí, òun ló ní wípé kó jẹ́ Muslim Muslim ticket, ìyẹn ni pé mùsùlùmí kó jẹ́ ààrẹ, mùsùlùmí kó jẹ́ igbákejì ẹ̀. Ó ní bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀, ó lẹ́gbẹ́ òṣèlú tàwọn tó jẹ́ APC, Orji Uzor Kalu ní sọ̀rọ̀, ó ní ó ṣeé ṣe kọ́rọ̀ fẹ́ bọ́rẹ́lẹ̀ o. Ó ní tá a bá sì ní pé a fẹ́ máa wo ọ̀rọ̀ ẹlẹ́sìn dé láti ṣèyí, ó ní ewu tó bá ti yọjú, ó ní káyà gbà bẹ́ẹ̀. Ìròyìn ẹ̀ pọ̀ tó fẹjú kẹ̀kẹ́ tó ń wí pé lójú ìwòye tí tòun o, òun faramọ́ Muslim Muslim ticket. Òun ni Orji Uzor Kalu òun mi fọ òun sóde níwájú mi ń bí ìyẹn bẹ́ẹ̀. Ọgbọ́n tìjà ó jókòó. Ìmíì tó tún yọjú kúlẹ́kúlẹ̀kúlẹ́ ló gbé mi lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn. Ìbàdàn, Ìbàdàn, òmèsì ọgọ̀. Ìròyìn ẹni sọ wípé ń ṣe ní igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí wọ́n yọ kúrò nípò bí ẹni yọ jìgá ni wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ṣàfihàn wípé ẹ wò ó, igbákejì náà tí wọ́n yọ, èèyàn 24 nínú èèyàn 26 tó jẹ́ ọmọlé aṣòfin nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní àwọn gan ló buwọ́lùwé tí wọ́n fi yọ́kù òǹpò bí ẹ ń yọ jìgá. Wọ́n ṣàlàyé làbárè ìròyìn wípé igbákejì gómìnà sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tí í ṣe onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, wọ́n ní igbákejì rẹ̀ tí ẹ ráwò yẹn, wọ́n ní kò kàn ṣàdédé di ẹni tí wọ́n yọ kúrò. Oríṣiríṣi àwọn ẹ̀sùn òun ni wọ́n fi kàn án lẹ́sẹ̀ tí wọ́n sì fi kọ́ ọ lọ́wọ́ lọ́rùn wípé kò ṣe ojúṣe rẹ̀ lọ́fíìsì. Kódà wọ́n tún ní Rauf Ọláníyàn, wọ́n ní ntó kò tún ṣe pọ̀. Wọ́n ní kódà wọ́n ní ìṣọwọ́ṣe ètò òṣùnà rẹ̀, wọ́n ní ó bà nínú jẹ́ o. Wọ́n ní kò tún mọ sí yẹn nìkan, wọ́n ní oríṣiríṣi àwọn wà tí ò yẹ kí wọ́n bá lọ́wọ́ èèyàn gẹ́gẹ́ bí olóṣèlú àti gbákejì gómìnà, wọ́n ló ní ó ń wù. Wọ́n ní ṣe agbára rẹ̀ lò lọ́fíìsì. Wọ́n ní èyí jù mí, ìwọ ò jù mí, ó wà lára tí ó tún wà nínú ìwé ẹ̀ tí wọ́n ṣàkójọpọ̀ tó ń ta àwọn ẹ̀sùn lóríṣiríṣi. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ní lára orúkọ àwọn 24 tí wọ́n buwọ́lùwé láti yọ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP tó jọmọ ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ rèé: Fàdèyí Muhammed tán pè lọ́nà àrà, wọ́n ní Ọ̀nàlápọ̀ Sanjọ́ tó ń wá láti Ògbómọ̀ṣọ́, ìyẹn gúúsù Ògbómọ̀ṣọ́. Wọ́n ní Babalọ́lá Ọlásùnkànmí láti Ẹgbẹ́dá, Adébísí Yusuf láti ìwọ̀ oòrùn gúúsù Ìbàdàn kínní. Wọ́n tún ní Òkèdòyìn Julius láti ìwọ̀ oòrùn Ṣakí, Adébáyọ̀ Babájídé láti àríwá Ìbàdàn. Wọ́n bákan náà ni wọ́n tún ní Kẹ́hìndé Ọlátúndé láti Akínyẹlé. Orúkọ yẹn pọ̀pọ̀pọ̀, wọ́n tó lọ́wọ́ọ̀wọ́ bẹ́ẹ̀ fẹ́ wò tán. Ìròyìn akéde Ọ̀yọ́ Òun ló kéde ẹ̀ síta sí etí gbọ́ tèmi, tèmi sì ra mú jáde sójú amóhùnmáwòrán yín. Ìyẹn bẹ́ẹ̀, Àwògedengbe ó wà wájú mi bí ó kúnlẹ̀ falafala. Ìmíì tún jáde síta nínú ìròyìn níbi tẹ́lẹ̀ yìí ti ń kóyàn lọ́kọ̀ òkè, ṣùgbọ́n àní kóra wa lọ́kọ̀ òkè nítorí pé kò sóhun tó ń bọ̀ lókè àníṣe sílẹ̀ ò ní gbà. Gbogbo nǹkan tó bá sì ń sapá kan jà mọ́, ó di dandan kí ó padà tún rọ̀ dẹ. Ìròyìn ṣàlàyé rẹ̀ wípé ìpínlẹ̀ Ọ̀ṣun lélẹ́yìí o, bí eré orí ìtàgé gẹ́lẹ́ sí lọ̀rọ̀ rí, pẹ̀lú bí àwọn jàǹdùkú kan bí wọ́n ṣe ya wọ ilé ìwòsàn kan ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí náà ya wọ ilé ìwòsàn sí lógún bá bẹ́. Irú ogun wo ló ṣẹlẹ̀ ńbẹ̀? Ilé ìwòsàn tí wọ́n ń pè ní Ọ̀ṣun State University Teaching Hospital tí ń bẹ nílùú Òṣogbo tí ń ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyàyù. Ìròyìn ṣàlàyé síwájú wọ́n wípé ń ṣe ni àwọn ọmọ gànfẹ́, àwọn jàǹdùkú ọ̀hún tí wọ́n ya wọlé bẹ̀rẹ̀ sí béèrè fún òkú kan. Wọ́n ní òkú tí wọ́n béèrè fún ni wọ́n fẹ́ gbé, tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ilé ìwòsàn náà ò sì fààyè ẹ̀ lẹ̀. Lọ́gán ni wọ́n ti tètè kà sí iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ wá bí o, ọ̀rọ̀ ti fẹ́ mọ́ ó hẹ níbí. Ṣáájú nìròyìn ti ṣàlàyé wípé ńṣe ni àwọn alálùpùpù ọlọ́kadà kan ni wọ́n ti kọ́kọ́ wá gbé òkú kan sílẹ̀ ní ilé ìwòsàn náà tí ń bẹ nílùú Òṣogbo. Wọ́n nígbà tí wọ́n gbé wá tán ní ìjẹta òde yìí, wọ́n ní nàbà padà lánàá wípé yá, ẹ bá gbókùú. Wọ́n ní ẹ fẹ́ wá gbókùú, ẹ sì fẹ́ láti tọwọ́ bọ̀ àwọn ìwé tó yẹ kẹ́ ẹ tọwọ́ bọ̀, àwọn tó yẹ kẹ́ ẹ ṣe. Èyí gan ló dá wàhálà lẹ̀ wípé irú àwọn èèyàn wo wá leléyìí, kí náà fẹ́ fòkú ṣe tó fi sáré wá ń béèrè fòkú tó ń ti ìjà tí wọ́n gbé dání. Ń ṣe ni pápápá ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ṣàlàyé pé àwọn ti jẹ́ kí àlàáfíà ọmọ ìjọba, tí wọ́n sì lé gbogbo àwọn jàǹdùkú yẹn dànù. Nígbà táwọn iléeṣẹ́ ọlọ́pàá dé, wọ́n ròyìn àwọn nǹkan tó wà lára wọn. Wọ́n ní oríṣiríṣi àwọn olóde ògùn abẹnugọ̀ngọ̀ làwọn èèyàn wọ̀nyí kó dání, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn dókítà dókítà ìní fẹsẹ̀ fẹ́ lásìkò táwọn aráabí tẹ́ dé. Ìròyìn ẹ̀ pọ̀, wọ́n fẹjú gẹ́gẹ́ tó ń wí pé àlàáfíà ti padà ń jọba báyìí lápá abẹ. Ìyẹn bẹ́ẹ̀, ọgbọ́n tìta òjókòó. Òròyìn míì tún sáré yọjú kú lẹ́sìn mi ń bí tí ń gbọ́dọ̀ mọ́kà. Ìròyìn eléyìí ní wípé lórí wàhálà àwọn ajínigbé agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ń ṣe làwọn èèyàn kan tí wọ́n jí gbé, àwọn èèyàn wọn ti bẹ̀rẹ̀ sí ké gbàjarè sí gómìnà ìpínlẹ̀ Zamfara wípé wá ń bí o, ọ̀yá, kọ̀wé fipò rẹ̀ lẹ̀, ẹni àfijoyè àwòdì ní ọ́ tí ò sẹ̀ lè gbádìí ẹ̀. Ń ṣe ni ẹgbẹ́ kan tí wọ́n pè ní Nigerian Union of Communication, NUC, tìpínlẹ̀ Zamfara ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọwọ́ sọ̀yà, tí wọ́n fọwọ́ tọ́lẹ̀ láfọlọ́ṣẹ̀rí wípé àníṣe àwọn làwọn yọ gómìnà Bello Matawalle tó jẹ́ ti ìpínlẹ̀ Zamfara kú òǹpò. Wọ́n ní bí ò bá ṣe ń tọ́tọ́ tí ò sì ṣe ń tọ́ yẹ lọ́nà wo. Wọ́n wípé àwọn èèyàn tó jẹ́ 29, 29, eléyìí tí wọ́n jí gbé ní òpin ọ̀sẹ̀ kan, eléyìí tí wọ́n ti lọ síbi ayẹyẹ ìgbéyàwó tí wọ́n jí gbé, làwọn ajínigbé tí wọ́n ń béèrè fún owó kan eléyìí tí iye rẹ̀ wọ ₦145 million. Wọ́n ní owó tí wọ́n béèrè fún yìí, wọ́n padà wá dín wálẹ̀ nígbà táwọn èèyàn wọn bẹ̀rẹ̀ sí jọ bá wọn sọ̀rọ̀. Wọ́n dín wálẹ̀ sí ₦60 million. Wọ́n ní ìyẹn túmọ̀ sí pé olórí jorí kọ̀ọ̀kan yóò san mílíọ̀nù márùn-ún márùn-ún náírà. Ẹ wá gbọ́ ibi tí ó wá jẹ́ ibi tó ti léwu bí ọ̀rọ̀ tó wà nílẹ̀ rèé o. Ń ṣe ni àwọn ajínigbé yẹn sọ wípé olórí jorí tó bá mú mílíọ̀nù kọ̀ọ̀kan wá, àní gbà lọ́wọ́ ẹ̀. Àfẹ́ kẹ́ ẹ kó gbogbo owó ọ̀hún papọ̀ lẹ́ẹ̀kan, kẹ́ ẹ wá kó fún wa ká lè tú gbogbo wọn náà sílẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo ni. Èyí gan ló dá wàhálà lẹ̀ tó sì wá mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ké sí gómìnà Màtáwálé pé gómìnà, máa wò wá níran. Bíbí ọ̀rọ̀ dé dúró, tó o bá sì ń rò ó wípé o sì wá ń pò gómìnà, ó ti tọ́ra rẹ jẹ́ o, torí amọ̀bí tá a ti dúró dì ọ́ lórí ọ̀rọ̀ gbogbo gómìnà tó wà tó sì kú òǹpò náà tó ò tún ní fọwọ́ bà mọ́. Ìròyìn ẹ̀ pọ̀, ọ̀fẹ́jú kẹ̀kẹ́ tó ń wí pé orílẹ̀-èdè Nàìjíríà ti wá di bùdó ìjínigbé, ìjínigbé béèrè owó lóòrèkóòrè. Ọ̀pọ̀ ọ̀fẹ́jú kẹ̀kẹ́. Ní òpó ayélujára kan náà ni mo ti ń wò ó, eléyìí tí ó gbé pọ̀n pé Insight Links, ibẹ̀ ni mo ti ń wò ó. Ìyẹn bẹ́ẹ̀, Àwògedengbe. Ìròyìn míì tún lálẹ́ wò níwájú mi, ìyẹn ń tiẹ̀ bí eré orí ìtàgé gẹ́lẹ́ lórí. Kódà Ó ní fídíò kan eléyìí tó tàn kálé kakò. Ẹ kọ́kọ́ gbọ́ròyìn kẹ́ ẹ tó wo fídíò náà. Ìròyìn yẹn ṣàlàyé wípé ń ṣe ní bí eré orí ìtàgé gẹ́lẹ́ ló jẹ́ lásìkò tí obìnrin kan tí wọ́n ní wọ́n rù wọlé wá láti orílẹ̀-èdè láti ilẹ̀ òkè òkun. Wọ́n nígbà tí wọ́n rù wọlé sí Nàìjíríà tán, wọ́n ṣe rù wọlé látọ̀dọ̀ ọmọ kan tí wọ́n pè ní yahoo yahoo. Wọn láwọn ọmọ yahoo boy kan òun mọ̀ ní ó rù wọlé wá. Wọ́n nígbà tó gbé wọlé wá lẹ́yìn bí ọjọ́ 3 tán ti jọ ń wà papọ̀ lẹ́kọ̀ọ́, níbi tán jọ ń gbé lẹ́kọ̀ọ́ ní Badagry. Wọ́n ní lójijì ló di pé ojú ọmọbìnrin ọ̀hún ló bá là, ló bá fara ya pé irọ́ o, ẹ wò ó, òun ò ní gbà, òun ò sì ní mú láàbọ̀. Bó ló ń ṣe dèrò Nàìjíríà, báwo ló ń ṣe ṣe gbá, báwo ló ń ṣe ṣàwo, gẹ́gẹ́ bí ohun tí ìròyìn eléyìí gbé jáde. Ìròyìn yẹn wá ṣàlàyé síwájú pé fídíò náà ló lọ káàkiri ojú òpó ayélujára níbi tó ti wí pé ọmọbìnrin náà ló ni wọ́n gbé wá láti California lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àmọ́ ò ẹ wá gbọ́, nígbà tó yá tí àwọn oníròyìn ń tẹ̀ wájú nù ròyìn tí wọ́n sì kàn sí àwọn tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ gbọ́ bóun làbárí ìròyìn. Ìròyìn ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó wọ́n ti sọ̀rọ̀ lórí fídíò tó tàn kálé kókó wípé ẹ wá ń bí ọmọbìnrin yẹn ọmọ Jámánì ni. Wọ́n ní ọmọ Jámánì yìí o. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn kò wá mọ́ síbẹ̀ nìkan. Wọ́n ní òun àti ọkọ rẹ̀ ni wọ́n jọ ń gbé ní Badagry ní tòótọ́ nípínlẹ̀ Èkó. Wọ́n ní kì í ṣe yahoo boy, wọ́n ní ọkọ rẹ̀ gangan ni. Ẹ̀tún wá gbọ́ làbárẹ̀ ìròyìn. Wọ́n ní kò wá mọ́ síbẹ̀ nìkan o, ń ṣe ni wọ́n ti jọ ń gbé bọ̀ báyìí. Wọ́n ló ti tó bí ọdún díẹ̀ sẹ́yìn, látọdún 2019, oṣù kejì ọdún 2019. Wọ́n ní látìgbà tí wọ́n ti wá jọ ń gbé, èdè àìyedè kan ló kàn bẹ́ sílẹ̀ tọmọbìnrin ọ̀hún bọ́ síta gbangba ládùúgbò tó sì bẹ̀rẹ̀ sí kégbe, tó sì bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Wọ́n léyìí ní fídíò táwọn èèyàn rí tí wọ́n rò pé ọmọ yahoo ló fọgbọ́n tàn wálé. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Benjamin Hundeyin, òun ló fi eléyìí sóde tó sì wípé ẹ má gba ìròyìn yẹn bó ṣe lọ lákọ̀ọ́kọ́, títí iléeṣẹ́ ọlọ́pàá ní kẹ́ ẹ gbà. Ẹ wá wo fídíò náà láti fi wo báwo ló ṣe ṣẹlẹ̀, kí sì ló ṣẹlẹ̀ níbẹ̀.
So he is like, "What did you do with my number?" And I said, "I didn't do a thing. I just woke up." And he said, "You did do this this morning at 5 a.m." And I said, "I was sleeping at 5 a.m. I didn't do anything. I slept beside him." And he said, "No, that only you can have been doing." And then I said, "It's enough because he did that 2 days ago."
Tọ́ ẹ káàbọ̀ látàpá abẹ yẹn. Ẹ wá mọ ohun tó ṣẹlẹ̀. Á lọ sí òkè lọ́hùn-ún, tá a bá ti dé á bọ̀ sábàlá kejì. Ṣáájú, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Mọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ share ló ń jẹ́ bẹ́ẹ̀. Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan máa ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún. Tá a bá dé, a fẹ́ jíròrò àwọn ìròyìn kan láàárọ̀ òní. Hey, húlákàkì, mò ń bọ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Ẹ máa wo lóòrèkóòrè BGI ní ó yà láàárọ̀ ọ̀tọ̀ gbà. Ẹ máa jẹ̀gbádùn ẹ̀ bá a ṣe ń gbé wá fún yín lóní bẹ̀m̀bẹ̀ yẹ̀kẹ̀. Tọ́ níbi ọ̀rọ̀ dídúró lábala kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, a nílò láti pẹ̀kẹ́ lu àwọn ìròyìn kan eléyìí tó ṣe pàtàkì, tó ṣe kókó. Orílẹ̀-èdè Nàìjíríà, dákun o, ìbéèrè ní o, ibo lẹ́yìn lérò wípé à ń lọ gan-an? Ẹ jọ̀ọ́, ibo lẹ lérò pa ti ń bọ̀? Ibo la dé dúró? Àníṣe ibo là ń lọ gan? Kí nìdí tí ìbéèrè yìí fi jẹyọ? Ó ṣe pàtàkì kírú ìbéèrè báyìí kó jẹyọ, nítorí bá a bá wò ó látìgbà torílẹ̀-èdè ti bẹ̀rẹ̀, nígbà táwọn òyìnbó ti máàjì wa papọ̀ tán, ti lẹ̀ wá pọ̀, tá a sì ti bẹ̀rẹ̀ sí ṣe gbogbo ẹ̀ papọ̀, tá a ti ní à ń jẹ́ orílẹ̀-èdè kan tó ń pè ní Nàìjíríà, àtìgbà yẹn títí di àsìkò yìí, ǹjẹ́ àwọn ìlọsíwájú wa dé? Ǹjẹ́ àwọn ìtẹ̀síwájú wa dé? Ń ṣe ló dàbí ìgbà tó jẹ́ wípé ẹnìkan tí wọ́n bí ni látọdún 1960, tó sì wá jẹ́ pé aṣọ ẹyọ kan ṣoṣo tó wà lọ́rùn ẹ̀, òun náà ló ṣe ń wọ̀ títí di àsìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rùlẹ̀-èdè Nàìjíríà rí. Ó dá mi lójú wípé irú aṣọ bẹ́ẹ̀ á ti yà mọ́ lọ́rùn, kò wá mọ́ síbẹ̀ nìkan, yóò ti ṣá, kódà yóò ti máa kù, yóò ti máa jábùtẹ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣèṣe bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí báyìí. Orílẹ̀-èdè Nàìjíríà ló gbogbo ti ń dorí kodò. Orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ ti ń forí sọta. Orílẹ̀-èdè Nàìjíríà, kò sí igun tàbí ẹ̀ka tẹ́ ẹ máa dé dúró ń sìn yín tẹ́ ẹ lè sọ pé, ah, lẹ́ka ẹyọkan yìí o, ìyókù lè má da oṣù mọ́, lẹ́ka ẹyọkan yìí o, ah, ó dúró dáadáa. Ẹ sọ fún mi, ẹ̀ka wo lẹ lè sọ fún mi ná? Ṣé tètò ẹ̀kọ́ la fẹ́ sọ ni? Ẹ wo àti iye oṣù táwọn akẹ́kọ̀ọ́ wẹ́rẹ́wẹ́rẹ́ ń lọ bí ọdún kan rèé o tí wọ́n ti yanṣẹ́lódì láwọn fásitì wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn colleges of education kan náà, àwọn náà tún ti yanṣẹ́lódì. Oríṣiríṣi kan wáyé lọ́tún lọ́sì. Ibẹ̀ yẹn gan kọ́ ni mo tún lọ. Ẹ wá gbọ́, pẹ̀lú bí gbogbo ẹ̀ ṣe ń lọ yìí, kí ni ìdùnnú ẹlẹ́wọ̀n tó sọ aago mọ́wọ́? Orílẹ̀-èdè Nàìjíríà, epo ọ̀wọ́n gógó ó ti wá bẹ̀rẹ̀. Kódà láti bí ìjẹta báyìí lepo ti ń wọ́n gógó sínú káfẹ́ rọ epo, káfẹ́ ra epo sí ọkọ̀ gan tàbí sí jẹnẹrétọ̀ ẹni, bó tiẹ̀ gbé kò síná, ó ti di wàhálà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé epo wọ́n ti lé epo, ẹ wàá tó ibi kan tẹ́ bá jẹ̀jà dé, gbogbo ẹ̀ ti wá bẹ̀rẹ̀. Ṣé bó ṣe rí nìyẹn láwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè? Kò wá mọ́ síbẹ̀ nìkan o. Ibi àwọn lọ lélẹ́yìí, mo kàròyìn kan lẹ́ẹ̀kan tẹ́ ẹ̀ bá gbàgbé, tó nìkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọkọ̀ ojú òfurufú lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti ṣíwọ́ ọ̀sẹ́ pé ibi ọ̀rọ̀ dé dúró báyìí o, ẹ á bẹ̀rẹ̀ sí kúkú máa wo sẹ́ràn ni ńgbò kúkú jẹ́ wípé epo gáàsì táwọn ń lò sí ọkọ̀ ojú òfurufú ó ti wọ́n jù. Jálẹ̀ epo kan eléyìí tí wọ́n lò seven kinní kan ni wọ́n pè é. Ẹ wá sọ fún mi, báwo ni wọ́n ṣe fẹ́ rérè láti bẹ̀ o bí wọ́n bá rà á? Kí ni ìgbésẹ̀ tó yẹ kí ìjọba ó ṣe tí wọn ò ṣe? Mo dẹ̀ máa ń sọ, ipò òṣèlú èmi ló kàn, èmi ló kàn, òun ló kàn wọ́n. Ipò òṣèlú kí n ṣáà ti wọpò, kí n rọ́wọ́ sápò, kémi náà jáyé tèmi, àní mo fẹ́ ní rẹ́kọ̀dù ná lé tó yẹ kí gbogbo owó jọ lé, kí ni yóò jẹ́ kórílẹ̀-èdè yìí kó dúró re. Mo dẹ̀ máa ń sọ kinní kan, bẹ́yìn ò bá mọ ìpìlẹ̀ ìṣòro kan, kó lè mójútùú sí i o. Bẹ́yìn ò bá mọ ìpìlẹ̀ n tó fa ogun kan, kó lè mójútùú sí i o. O mọ tí ń ṣe ọ́, o wá fẹ́ lóògùn, bó lè yẹ mọ̀gùn tí ó ṣiṣẹ́ fún tí ń ṣe ọ́? Ẹni orí ń fọ́ tí ó mọ̀ pé orí gan ní fọ́hùn. Ẹ sọ fún mi, wọn ní mọ bí oògùn tó ń lò tó lè máa lo oògùn onú rírun, wọn tún máa bà nǹkan jẹ́ sí ni. Inú òórùn òun lo oògùn onú rírun, ẹ fẹ́ fi dorí nǹkan rú ni. Orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo nǹkan ti wá yí dọ̀ndé pátápátá pátápátá pátá lórílẹ̀-èdè yìí. Kí ló dé? Kí ló dé? Kí ló dé ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí? Gbogbo nǹkan wá bẹ̀rẹ̀ sí doríkodò. Àwọn ìjọba ò tiẹ̀ wá ríro, wọn ò ríro. Bámúbámú ni mo yó, èmi ò mọ̀ bóyá bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan ni wọ́n fi ṣe. Bámúbámú ni mo yó, ẹ gbọ́ mi dáadáa, èmi ò mọ̀ bóyá bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan ni wọ́n fi ṣe. Irú orílẹ̀-èdè wo la wá bára wa? Irú ayọ̀ wo la wá ń yọ̀?
Aṣọ pẹpẹsẹ o, Yorùbá Nation o, ẹjọ́ dúró, wọ́n nírọ́. Ṣùgbọ́n tèmi tí ń tòótọ́, nígbà tí wọ́n bá play game wọn tán fún yín, ojú yóò wá wálẹ̀. Ìgbà yẹn lẹ́wàá ní Yorùbá Nation yẹn gan lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe. Ẹ̀kọ́lẹ̀ yóò wáyé, sọgbọ́n tẹ́ rí ta ẹ̀kọ́lẹ̀, nítorí pé bí ipò kan ṣe ń lọ ṣẹ́rí, wọ́n pe àwọn kan ní àfòyemọ̀ ronú ẹ̀dá. Tí wọ́n bá ti dúró báyìí, wọ́n á wo sàkún, kí ló ṣeé ṣe kó ṣẹlẹ̀, wọ́n á sì ti tètè mọ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Tèmi tí tòótọ́, lórílẹ̀‐èdè yìí ó ti forí sọ̀tà. Ẹni tó bá dẹ̀ lè ṣe wọn ò kúkú ní jí ó débẹ̀. Ó dáa, àwọn tó ti lókọ lókọ tó ti ń ṣe bọ̀ láti yọ ọjọ́ yìí, tó jẹ́ pé kọ̀ náà ni àwọn yẹn náà tún gbéra wọn, àwọn náà ní ń jẹ́ flag bearer, àwọn náà ní ń jẹ́ ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Ẹ sọ fún mi, àwọn jàgínníyòdò, mo fẹ́ sẹ́ mọ́ kínní kan pé àwọn ìjọba yìí, ìkà ni wọ́n lọ́nà wo? Wọ́n mọ̀ọ́mọ̀ níṣẹ́ láti máa jẹ́ kí ìnira kún ìnira, ìjìyà kún ìjìyà, òṣì, ìṣẹ́ kó máa túbọ̀ máa gbilẹ̀ sí i lórílẹ̀‐èdè Nàìjíríà ní nítorí ìfẹ́ ara wọn, nítorí ìpinnu wọn tí wọ́n ń fẹ́ kó wá sí ìmúṣẹ. Lọ́nà wo? Ẹ̀bí mi lọ́nà yìí ni wípé nígbà tí wọ́n bá ti jẹ́ kí nǹkan nira gógó fún yín, tó bá ti wá dásìkò ètò ìdìbò, wọ́n bá ti gbé owó sílẹ̀, ẹ̀ ní lọ́pṣọ̀n ńgbò wọ́n ní ẹni ojú ọ̀rọ̀ lárí ńgbé èèyàn orí. Ẹ gbọ́ mi dáadáa, ìbáwọn delegate kan la gbọ́ pé wọ́n gba $25,000, wọ́n kọ $5,000 sí ẹnìkan. Ẹ mọ̀ pé ó máa wò pé ọ̀la ti dé o, n tó ń fẹ́ gbà yá ó ti tó òun o. Kẹ̀sì wa máa gbọ́ o, ṣó wà làbí kò lè là náà, kò lè la ohun àtọmọ ọmọ ẹ, ṣó lè làrán wọn ni? N táwọn ò mọ̀ nìyẹn wípé àwọn àǹfààní kan wà láyé tó jẹ́ pé tí èèyàn bá jẹ́, kódà ó ju owó, àǹfààní ìfọkànbalẹ̀ wípé ààbò wà fún mi, ẹ̀mí mi dè tó ń tàwọn dúkìá tí mo kó jọ. Tí ìyẹn bá wà, ó ju owó, nítorí ìwọ̀nba tó bá níyẹn yóò ṣe é falẹ̀ mọ́ dáadáa, ọkàn rẹ̀ ó sì balẹ̀ lé lórí. Ṣùgbọ́n lórílẹ̀‐èdè tá a wà lónìí, bó o bá ní gbogbo ẹ̀ wò ó, bó o bá rò pé fọkànbalẹ̀, ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tó ní, ọkàn wọn ò balẹ̀, nítorí pé lójijì ló kó lè ṣẹlẹ̀ sí wọn. Orílẹ̀-èdè Nàìjíríà ló di wípé ilé ìjọsìn wọn ò fẹ́ẹ̀ ṣe lọ mọ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́, ṣé àkọlù tó wáyé yẹn ẹ̀yin náà ò rí ni? Ṣáwọn yẹn rò pé àwọn ò lọ nírú ìjọ bẹ́ẹ̀? Wọ́n fẹ́ lọ jọ́sìn Ọlọ́run láàyè ara wọn ni àwọn rò pé àwọn lọ ṣe. Ẹ wo ibi tí wọ́n wá gbà lọ sọ́dọ̀ Ọlọ́run. Kò wá mọ síbẹ̀ nìkan, gbogbo irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ẹ sọ fún mi, ṣáwọn ìjọba yìí wọn ò ti máa rí àrísẹ́ ṣórú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ni? Ṣé wọn ò wá mọ tó yẹ ká ṣe lé lórí ni? Ìyẹn túmọ̀ sí tẹ́ ẹ bá ti sọ pé ẹ̀ mọ tó yẹ ká ṣe lé lórí, kílẹ̀ wá wá nírú ipò bẹ́ẹ̀, ẹ jẹ́ kíru ẹni tó yẹ tàbí tó lè ṣe tàbí àwọn ọ̀nà tó lè jójútùú sí kó wáyé. A sì pariwo Yorùbá Nation, wọn ní rọ́. Tèmi tí tòótọ́, orílẹ̀-èdè yìí bó ṣe ń lọ yìí, ó ti ń forí ṣọta, ṣùgbọ́n tó bá di lọ́jọ́ kan, ọjọ́ kan ó jọ kan tí yóò pẹ́ mọ́, ẹ̀kọ́ lẹ̀ lẹ́ẹ̀kan sí i, ọjọ́ kan ó jọ kan tí yóò pẹ́ mọ́ tó jẹ́ pé àwọn èèyàn faraya tán pé sẹ́ẹ̀ òní lò ní jẹ́. Ẹ̀yin olóṣèlú yìí, ọ̀nà ò ní lè gbà yín mọ́, ẹ̀ ní lè rí bí wọ̀ mọ́, ẹ̀ sì ní lè rí bí dé sí. Ẹ̀kọ́ lẹ̀ lẹ́ẹ̀kan sí i, yóò máa ju yín ṣe o. Ìfẹ́ wa tẹ́ ní àmọ̀rírì ẹ̀ ní gbogbo ìgbà lóòrèkóòrè. Ẹ má gbàgbé ọ̀jọ̀gbọ́n Fẹ́mi Ṣóyínká, òun ló ṣe bẹ́ẹ̀ tó gbẹ́mìí mì lọ́mọ 85 years. Ṣùgbọ́n nínú àkọọ́lẹ̀ yẹn, òun ló ó ní Fẹ́mi ló sọnù ńbẹ̀. Ẹ má gbàgbé nínú àkọlé ìròyìn kan eléyìí tí a kọ, tẹ bá sì gbọ́rò yẹn máa rí dáadáa ńbẹ̀ wípé ọ̀jọ̀gbọ́n lòun náà, bí ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ṣe jẹ́ àbúrò sì ló jẹ́ sọ́jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Tọ́ yóò máa ju yín ṣe. Ẹ ṣeun, ẹ kú fẹ́ lóòrèkóòrè. A sì wí òtá sì sọ o. Kódà ẹ ṣeun ṣeun lóòrèkóòrè, àmọ́ rírì yín yóò máa ju yín ṣe. Ojúmọ́ Aláyọ̀ lètò tẹ́ ẹ ti ń gbọ́ látàárọ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa ṣẹ́nu ró bí abadé, nítorí pé wọ̀ntí wọ̀ntí kọ́ lè yí bí òjú méjì lọ tó bá ti bẹ̀rẹ̀ jẹ ó tán. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún ń pè mí. Ẹ wò ó tún dìgbà kan náà, Ká tún fìrè pàdé lóní bẹ́ẹ̀bẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.